Ya Ramadan, máa wọlé, máa rọra, oṣù dùnú, oṣù yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀, oṣù lámúlánà. Iléeṣẹ́ alára àgbà yìí dá tọ́jẹ́ pọ̀ Gani káwọn láwùjọ òkúta fúnra rọ̀ lọ́wọ́ bá àlekè ọlá ló dirí ẹwà fákòkò iléeṣẹ́.
Sport FM.
Ń kí gbogbo mùsùlùmí mùsùlùmá, lọ́kùnrin lóbìnrin, lólé lálejò, ìpalẹ̀mọ́ oṣù Ramadan gẹ́gẹ́ bí ìṣe wa.
Sport FM.
Alára àgbà yìí dá kò sígbà kankan tá a já yín kulẹ̀. Bákan náà ní lọ́dún yìí o, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, lọ́dani lọ́dani, iléeṣẹ́ ìjọba, iléeṣẹ́ aládàáni, alásàlátù, díìnì díìnì, gbogbo ẹgbẹ́ pátá, ẹ máa bọ̀ láti wá ṣe onígbọ̀wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá a ti là kalẹ̀ nínú oṣù Ramadan. Àwọn ètò gẹ́gẹ́ bí alwaazu, wá sínú àwẹ̀, al-irshadu, ìsítí, àyọkà látinú al-Qur'an, tafsir, ìkìlọ̀, ìpèpè sínú. Bákan náà làwọn ètò tá a ní láwọn òru Ramadan. Bẹ́ẹ̀ tí ń jẹ̀gbádùn wa lọ́sàn-án, bákan náà ẹ máa jẹ̀gbádùn wa lóru.
Àwọn ni ẹ mú, àwọn ni ẹ yàn. Sport FM 91.9. Àwọn ni ẹ mú. Sport FM, rádíò tó lárinrin. Àwọn ni ẹ.